ليوم رحيله.
Lásìkò bá tó, igbó náà padà kan kálukú wa lọ́mọ.
أراك عن الموت المفرق لاهيا.
Tí a bá sì mọ̀ bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run, ká fi agbo yìí ní ìfarabalẹ̀ dáadáa.
ألم تعتبر بالظائمين إلى البلاد؟
Kò sí tí èèyàn lè ní láyé, kò sí tí èèyàn lè jẹ́ láyé.
وتركهم الدنيا جميعا كما هي.
Ọlọ́run já láti pẹ́ là ń bẹ̀rẹ̀ ọ̀hún gbogbo tó.
ولم يخرجوا إلا بقطن وخرقة وما أمروا من منزل ظلها وأنت جدا أو بعده في جوارهم وحيدا فريدا في المقابر. ما في الحياة بقاء.
Bá a ti wà láyé yìí, kò sí gbére fún ẹni tó bá wà láyé.
ما في الحياة السكوت.
Níjọ́ tí èèyàn bá ti wáyé ló ti dáràn.
يموت كل البرايا. سبحان من لا يموت.
Ọba tó dá wa tó
يموت كل البرايا. سبحان من لا يموت. لقد جاءكم
لإيلاف إسرائيل.
يموت كل البرايا.
يموت كل البرايا.
سبحان من لا يموت.
سبحان من لا يموت. يموت كل البرايا. سبحان من لا يموت.
أعوذ بالله من الشيطان الرجيم. Gbogbo wa kápá ní bọ̀ká gbé lábẹ́ àṣẹ bàbá wa, àṣẹ bàbá wa, Grand Chief Imam of Remoland.
أدام الله حياته.
Àjọ pé أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n ní kí ọ̀fẹ́ kọ́lọ́ ń tu ọ̀rọ̀ lódì.
Gbogbo ẹni tí ò fẹ́ kí Ọlọ́run tó ọ̀rọ̀ wọn lódì.
Wọ́n sì ní fọkànbalẹ̀ sọ́lọ́run.
Kó tó sì ní ìfọ̀kànbalẹ̀ sọ́lọ́run.
Tí ò ní fọkànbalẹ̀.
Tí ò ní ìfọ̀kànbalẹ̀ sọ́lọ́run.
Tí mo kò sí tọ́lọ́run lè ṣe.
Tó mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe.
Kò sí tí ò ti ṣe rí.
Kò dẹ̀ sí tọ́lọ́run tí ì ṣe rí.
Kò dẹ̀ dáwọ́ ṣíṣe dúró.
Kò dẹ̀ dáwọ́ ṣíṣe dúró.
Tẹ́wọ́ rẹ̀ méjèèjì kó pé Allahumma salli.
Allahumma salli.
Àwí dáadáa.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa sallim.
Wa sallim.
Mẹ́ta náà la fẹ́ wí.
Mẹ́ta náà la fẹ́ wí.
Àti wíta náà nù.
Àti wíta nánu.
Àwí tòní wa.
Àwí tòní wa.
Àwí tọ̀lálẹ̀.
Àwa wítọ̀ lálẹ́.
Àwí dáadáa pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa sallim.
Wa sallim.
Àwí rẹ̀ kẹta yìí dáadáa.
Káwí ẹlẹ́kẹta yìí dáadáa.
Torí pé ọ̀la lójú gbogbo wa.
Torí bí ọ̀la lójú gbogbo wa lọ.
Ẹlẹ́kọ̀ọ́ ní àlà àmsọ ìṣìnà àmúbalà yẹ̀wò rẹ̀. Àná àti lò ó kò ní padà mọ́.
Àti lu àná kò ní padà mọ́.
Ó ní al-yawma na'ishuhu falan yaduma. À ń lo èní lọ́wọ́.
A sì ń lo èní lọ́wọ́.
Òun náà ò ní gbére nínú.
Òun náà ò ní gbére nínú.
Ó ní wal ghadu la nadri ayna sanakunu. Ọ̀la àmọ́ bí táwà.
Ọ̀la sì rí àmọ́ bí tá wà tó bá dọ̀la.
Ẹjọ́ wa nígbàgbọ́ nínú ẹ̀kọ́.
Ẹni bá nígbàgbọ́ bẹ́ẹ̀ tó sì fẹ́ lọ́la kó pariwo dáadáa kẹ́jọ.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa sallim.
Wa sallim.
Lazimu qadra nabiyyi Muhammadin.
ألا أقدموا قدر النبي محمد فتعظيمه فرض على كل مسلم فتعظيمه فرد على كل مسلم.
Gẹ́gẹ́ bí àsìkò, mo kí gbogbo àwọn sọ̀hábà lápapọ̀.
رضوان الله عليهم أجمعين.
Mo kí gbogbo àwọn tábìlì
رضوان الله رحمهم الله.
Wọ́n á kí ẹ fi àga sí ìyá lè síwájú ẹjẹ́ kó jòkó níwájú báyìí. Mo kí gbogbo àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin.
رحمهم الله.
Nígbà tó ṣe pé bàbá wa tí wọ́n lọ lé yìí ìmáàmù ni wọ́n. Àwọn tí wọ́n jókòó lórí orí agbọ́n ni wọn, ìmáàmù wa Málíkì, ìmáàmù wa Ṣáfi'í,
رحمه الله. رحمه الله.
ìmáàmù wa Ahmadu Muhammad,
رحمه الله.
àti ìmáàmù wa Abu Hanifata.
رحمه الله تعالى.
Gbogbo olówó náà jannatu adni lahum.
جنات عدن لهم ما يشتهون بهم.
Fi maq'adi sidqi
في مقعد الصدق بين الروض والزهر. في مقعد الصدق بين الروض والزهر.
Ìwọ́n kí bàbá wa Sheikh Abdulkadir ní Sheikh Tijani.
جنات عدن لهم.
Mo kí Sheikh Alhaji Ibrahim Niass.
يس رضي الله عنه.
Bẹ́ẹ̀ni mo kí bàbá wa àgbà Sheikh wa Kamaluddin Al-Adabi.
الذي رضي الله.
Mo kí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
تغمد الله برحمة الشيخ.
Bàbá wa àgbàlagbàjì. Bàbá wa àgbàlagbàjì. Kárí gbogbo àwọn bàbá bàbá bàbá.
جنات عدن لهم.
Àtàwọn tí wọ́n ṣe kálukú wálẹ̀ tí wọ́n ti wà níwájú Ọlọ́run.
ما يشتهون بهم في مقعد الصدق بين الروض والزهر.
Bisimilahi kulu wallahi tó bá ní nínú Ọlọ́run kó bá ń gbogbo wọn dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Iṣẹ́ tí a fẹ́ jẹ́ fúnra ẹ̀ yàtọ̀ sí ìtí wọ́n rán yàn.
Iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ fúnra rẹ̀ ó yàtọ̀ sí èyí tí wọ́n rán yàn.
Ìyá lè jẹ́ṣẹ́ tó fẹ́ jẹ́ fúnra ẹ̀ bó bá ti wù ú.
Èyí lè jẹ́ iṣẹ́ tó bá fẹ́ jẹ́ fúnra rẹ̀ bó bá ti wù ú.
Tí ó bá ti bẹ̀rù orúkọ tí wọ́n fẹ́ sọ̀rọ̀.
Tí ò bá ti bẹ̀rù orúkọ tí wọ́n fẹ́ sọ òun.
Wọ́n jẹ́ tí wọ́n bá rán yàn ó yẹ kí yàn jẹ́.
Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n bá rán yàn ó yẹ kí yàn lè jẹ́ dáadáa.
Kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Bàbá wa ìmáàmù tó ṣe pé ọtọ́rìtì gbogbo Mùsùlùmí pátá nílẹ̀ yìí abẹ́ àti àwọn ló wà.
Adamallahu hayatahu.
Àwọn ni wọ́n bẹ̀ mí níṣẹ́. Iṣẹ́ Rẹ́mọ ni mo fẹ́ jẹ́ lónìí. Tó wá já sí pé kì í ṣe pé bàbá bẹ̀ mí iṣẹ́ ni màá tún yẹ wá sí yẹn lẹ̀. Ìjọ tí bàbá wa jáde láì bàbá ìmáàmù ní Makun, èmi náà ni wọ́n ti wá sí sí. Wọ́n á bẹ̀ wọ́n pé wọ́n jẹ́ kí bàbá báyìí tí mo ṣe é pé kí wọ́n tò mí pọ̀ mọ́ ọmọ olókùn.
Ọmọ olóòkun.
Bàbá chief imam authority tí ò ṣe é tó yẹ àṣẹ wọn ni. Àwọn tí wọ́n lè ṣe wá sí ni wọ́n kúnlẹ̀ ń bíbà.
Allah.
Bàbá olórí àfa wá sí ni wọ́n.
Wá sí ni wọ́n, ọ̀rọ̀ ni wọ́n.
Ọ̀rọ̀ bí ìbá ṣe pé àná ni ọ̀nà là, òun náà fúnra rẹ̀.
Wá sí ni.
Ó ti dáná yẹn náà tó tí a bá tó fi wá sí lọ yóò tún ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ̀ pé wọ́n tún ọdún owó tí ó tún náà níbi
Ní láyé ibi wá sí.
Mo kí kálẹ̀ gbogbo àwọn ńlá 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 tó wà nínú àpò yìí.
Níkàlẹ̀.
Látọ̀dọ̀ bàbá wa àlùfáà wa àgbà. Bàbá wa
سلام عليكم.
Naibul Imam àbí tí wọ́n gbọ́ Rẹ́mọ lápapọ̀.
بما صبرتم.
Báwo àgbà ní máa fún
فنعم عقبى الدار.
Bàbá wa lórí àfáà.
سلام عليكم.
Àwọn bàbá wa kí ló ní Ṣàgámù bí.
بما صبرتم.
Àwọn bàbá mi ní Ẹ̀pẹ̀.
فنعم عقبى الدار.
Ọ̀gá mi ní ẹ̀kọ́.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Mo kí gbogbo àwọn bàbá wa àfáà wa ẹ̀rọ àpò ìṣàforíjì fún mi torí Ọlọ́run.
أهلا بكم.
Mo kí àwọn ìyá wa lásàlátù lápapọ̀.
ما شاء الله.
Wọ́n á kí gbogbo àwọn àfáà tá a jẹ́ àlejò nínú bíbá yìí. Mo dá ìmáàmù wa ní bìdókì lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Òkè lọ́tọ̀.
Wọ́n á dá yín kí lọ́tọ̀.
Gbogbo àwọn ọmọ yá sàtà. Gbogbo àwọn tá a jẹ́ ọmọ yá sàtà ìdílé.
Gbogbo àwa tá a jẹ́ ọmọ yá sàtà.
Àwọn obìnrin kọ́ àwọn ọkùnrin.
Ẹ wá kúnlẹ̀ kẹ́ ẹ bẹ bàbá ìmáàmù, ẹ wá bẹ àga wọn lẹ̀.
Niyabatan.
Ẹ wá bẹ àga bàbá ìmáàmù lẹ̀ kí wọ́n jíjẹ́ fún bàbá pé ńgbà tẹ̀ sí bí wọ́n tó bẹ àga yín náà lẹ̀ o.
Anakumullah. Anakumullah.
Àwọn bàbá ní kẹ́ lọ jòkó.
Anakumullah. Àwọn bàbá náà tó dáa fún wa.
Ẹ̀wọ̀n tí yóò bá ṣe èèyàn kì í ṣẹgbẹ́ èèyàn, ẹ lọ jòkó.
Ìtí mo ṣe èèyàn kì í ṣe ẹgbẹ́ èèyàn.
Ẹ ò ní rántí ṣàdúrà yẹn pé ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sóhun. Ọba Hasan al-Basri kọ tírà kan, ó pè ní Sàwálíwù. Ntọ́lọ́mbá ní wà nù kádàrá yẹn tí wọ́n wá fún yàn ní ìsìjábà pé ọ̀gbọ́dọ̀ má ṣàdúrà kó gbà. Ìyẹn tọ́lọ̀ ń fẹ́ kó ṣe yẹn ò ní rántí sọ fọlọ́ pé kó ṣe. Tó wájú tó wà nù kádàrá.
Akramakumullahu al-karim.
Kódà wàá máa sọ fọlọ́ pé kó má ṣẹlẹ̀ sí yàn. Ẹ̀mí ẹ̀ ó balẹ̀ pé kò ní ṣẹlẹ̀ sí wọ̀. Ìdí pápá tí bàbá ní àwọn ọmọ yẹn ah wọ́n á sọ fún bàbá pé kì í sí ṣàṣà wọn o, ṣùgbọ́n Ọlọ́run ṣáà máa ń fẹ́ fi nǹkan kan kọ́ọ̀yàn lẹ́kọ̀ọ́ torí tí ó bá ṣe èèyàn ó dùn yàn lọ. Mo tọrọ àforíjì bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá mi torí ọmọ bàbá ni èmi ládàáyanrí lọ́tọ̀. Bàbá ìmáàmù ní gbogbo lẹ́rẹ́ mọ́ ọmọ ọ̀kan nínú ọmọ wọn gbòógì. Màá sì máa sọ tí mi ò bá tún sí nínú lẹ́rẹ́ mọ́ pé nínú ìlú tọ́lọ̀ ní kí wọ́n fi àyè gbà wá púpọ̀ lẹ́rẹ́ mọ́ wa. Àgàtà bá wa ní rẹ́mọ bó ti tó yẹn náà, bàbá wa ìmáàmù lẹ́pẹ̀ yìí wọ́n wà nínú ẹni tó ń fún wa lága náà. Ẹ wà fáwọn wálé ó lè mi ní kí kọ́kọ́ ṣáájú nítorí pé àyè ta ní lọ́dọ̀ bàbá ọ̀tọ̀ ni. Mẹ́ta lọ́jọ́ ta fẹ́ lò láyé níṣẹ́jú 5. Ọjọ́ àkọ́kọ́ wọ́n bá wa gbé, kò sì gbọ́dọ̀ yọlẹ̀. Ọjọ́ kejì á gbé bàbá ti lágbára mọ́. Ìkẹta náà àwọn ìran kan ní yóò tún bá wa gbé. Ẹlẹ́kọ̀ọ́ ní wà àlámù ilmal yawmi wal amsa qablahu.
واعلم علم اليوم والأمس قبله.
Jẹ́ kí n dúró nídùú ẹni tí wọ́n ránṣẹ́.
واعلم علم اليوم والأمس قبله.
Wal amsa Wal amsa náà ni wàá tún kọ́.
والأمس قبله.
ولكنني عن علم ما في غد أمين.
ولكنني عن علم ما في غد أمين.
Ẹ tó bá jẹ́ pé kí olóbi ń jẹun àlùbáríkà nínú ìjòkó kó bá mi Yorùbá náà Muhammad kí n gbọ́.
وأعلم علم اليوم والأمس قبله. ولكنني عن علم ما في غد أمين. ولكنني عن علم ما في غد أمين.
Bàbá àgbà ni máa kún ẹlẹ́kọ̀ọ́ ní wàhálà ó ní mo mọ̀ ọ́ o.
وأعلم علم اليوم
Mo mọ tẹ̀lé yìí ó ló dá mi lójú dáadáa.
والأمس قبله.
Àlámù ní Hamza bẹ́ẹ̀ náà ni mo mọ àná. Kódà bí mi ò tí ì dé ńgbà tí wọ́n bá mi gbé mo mọ̀ ọ́.
قبله.
Èní tí wọ́n ń pè lọ́la lọ́dọ̀ bàbá wa ìmáàmù Ẹ̀pẹ̀ òun ni wọ́n ń sọ pé wàhálà kí.
كلني عن علم ما في غد أمين. ولكنني عن علم ما في غد أمين.
Àmì ó ní mo fọ́jú kúrò níbi ìmọ̀ tọ́lá. Àná àwọn tí wọ́n bí wa ni wọ́n bá wa gbé, tí wọ́n bá gbé dáadáa, tí wọ́n bá bá wa gbé dáadáa yóò yọlẹ̀ fún wa lónìí tá a bá ń gbé ni.
ولكنني
Òní àwa là á gbé bó bá ti ṣe wùn wá, bó bá ti fẹ́ káyé rẹ orí ni kò fi gbé òní rẹ dáadáa.
عن علم ما في غد أمي.
Ọ̀la ọmọ tá a bá bí ni yóò bá wa gbé ọ̀la.
ولكنني عن علم ما في غد أمي.
Àwọn tí wọ́n bí bàbá ìmáàmù Ẹ̀pẹ̀, àwọn ni wọ́n bá wọn ra ìmáàmù Ẹ̀pẹ̀ kalẹ̀. Bí wọ́n rán wọn lọ́lé pé ni wọ́n ti ra ìmáàmù Ẹ̀pẹ̀ fún wọn. Àyè ìmáàmù Ẹ̀pẹ̀ ìbá sílẹ̀. Tí mò ń pè dáadáa ṣe bí Ẹ̀pẹ̀ náà ni. Ìbá sílẹ̀ tó báyìí kí wọ́n bá ní ogún yẹn lára tá a tí wọ́n bí wọn lánàá bá wọn rà kalẹ̀. Wọ́n bá bá lẹ́tọ̀ọ́ sí ipò ìmáàmù Ẹ̀pẹ̀. Wọ́n bá wá jáde láyé lónìí, àbábá mọ́ bá bá ṣe korúkọ wọn.
وأعلم
Àbábá mú bá àbá ṣe sọ pé lágbájá kú. Ó kọ́ lábílẹ̀ pé wọ́n báwọn èèyàn pé lágbájá lọ tó tóbi tó buyì tó kápá ìmáàmù Ẹ̀pẹ́ lọ. Lákọ̀ pé ọmọ Balógun lọ.
Ṣáà ní ọkọ jẹ́ balógun ni. Àwọn agbẹ́ nìkan lọ. Àwọn tí wọ́n bá wa gbé àná tí wọ́n bá ti gbé dáadáa ká má ba iṣẹ́ wọn jẹ́ tó bá dòní o. Bàbá tí wọ́n bí wọn àtìyá wọn àtàwọn bàbá wọn, wọ́n ti gbé àná wọn dáadáa nílé balógun.
ولكنني عن علم يدين عمي.
Ẹ̀yin tẹ́ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn yìí. Tó bá jẹ́ ìròrí tírú àwọn adájọ́ ọmọ kékeré máa ń rò tá tí wọ́n bí wa bá lọ ni. Yẹ kí dààmú máa dé bọ́ ọmọ tí bàbá ẹ̀ bá kú. Kò yẹ ká fáwọn ṣe máa sọ fún wa pé ká má fi ọtí ṣòkú ìmáàmù.
Àwọn ti mọ̀ tẹ́lẹ̀.
A ti mọ̀ tẹ́lẹ̀ kọ́ òkìkí ọ̀rọ̀ ni wọ́n bá yín sọ ẹ̀mọ́ kí ni sápá yín ká kí wọ́n má mutí bíbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń sòdodo ọ̀rọ̀ ẹ̀ sọ̀kan mi.
Ọkùnrin ọ̀la.
Ẹ̀yin lẹ̀ ní mú sápá yín ká káwọn yẹn máa mú tẹ́lẹ̀ tó tó báyìí. Apá wa ò ká ọ̀rọ̀ tí apá wa ò ní ká ni wọ́n ń sọ fún wa yẹn, àwọn aládé máa rojọ́ ẹ̀.
Àwọn bá wa dé kú.
Àwọn tí wọ́n gbé àná gbé dáadáa lóní fi rẹwà. Bàbá yẹn náà gbé àná, wọ́n gbé dáadáa, bàbá wọn ti ká mọ́, òun láyé wa fi rí báyìí. Làábi lè tẹ̀lé yìí wá, òun ló fi lè jẹ́rù wa lè bá rìn. Wọ́n yẹ pé bàbá kan tó bá ń ṣe nǹkan mi tí òun ojú tí òun ti gbọ́ ni, àwọn tí òun ojú rí làwọn ọmọ náà kó wá síbi ilé rẹ̀. Àwọn ọ̀la tá a fẹ́ kọ̀ntínú ó kọ bàbá yẹn àti iṣẹ́ rẹ̀, ó làwọn ọmọ tí wọ́n bí kalẹ̀ yìí o. Ẹ̀yin lè fẹ́ ṣiṣẹ́, lè fẹ́ kọ̀ntínú kí lórúkọ yẹn ó máa jẹ́ lọ́la. Ó ti ní bókọ yẹn ṣe jẹ́ létí àwọn èèyàn nílẹ̀ yìí nígbà táwọn tí wọ́n bí wọ́n wà láyé, àwọn tó ṣojú ẹ̀ mọ̀, àbáwọn tí wọ́n bá wọn. Ó ní bó ti jẹ́ lánàá nígbà tí bàbá ìmọ̀ọ́mọ̀ ẹ̀pẹ́ lò tó ní wọ́n ti di tànánù. Ó ní bí ó ti ṣe máa jẹ́ látòní lọ́gbà tá a náà bá ń gbé tiwa. Níta fẹ́ gbé lónìí ẹnì kẹjẹ ká ṣe dáadáa. Àìjọba Ali, iṣẹ́ dọwọ́ yín àti gbogbo àwa yòókù dáadáa. Ilékú àfa yàtọ̀ sí gbogbo ilékú. Ó gbọ́dọ̀ yàtọ̀. Ní ẹ̀ka bá kú kò ní túmọ̀ kan, ṣùgbọ́n tá àfa bá kú ìtàzàrà àrísùn lè mọ́ òtì. Alára ṣe ọlọ́run á máa mì. Kí ni mì ní wípé mọ́tò làálì mi sọ̀rọ̀ mọ́tò ń fi dè. Tá àfa bá kú wàhálà ni ó dá lẹ́nu ẹ̀sìn. Táwọn tó kù tó fẹ́ mójútó lè bá ti ṣe dáadáa ni ẹ ti ẹ ó tó tẹ́lẹ̀ ìlú kankan tó máa gbé fìtínà ní kú àbá. Gbogbo nǹkan ni ó máa yọ lọ́tún ni ó máa yẹrí. Tẹ́lẹ̀ kan bá kú ó kàn kú tiẹ̀ ni. Ṣùgbọ́n tí àbá bá kú wàhálà bẹ́lẹ̀, èrè á bẹ̀rẹ̀, ìrìn á bẹ̀rẹ̀, kálukú alápá tètè gbogbo nǹkan yẹn yẹn. Nítorí pé àlẹ́ álímù, àwọn àbá pè ní álífóònù ẹgbẹ̀rún èèyàn ló lọ́hùn. Èyí tó yẹ pé gbogbo ìlú tí wọ́n bá kó jọ wọ́n lè má di ipò tòun nìkan ṣo. Bàbá yín ti pílẹ̀ róòlù tiẹ̀ dáadáa o. Wọ́n rẹ̀ ti ṣe dáadáa. Wọ́n á dọwọ́ ẹ̀yìn ọmọ tí wọ́n fi lẹ̀ sáyé. Tẹ́ ẹ bá tún kúrò nínú ìbáyẹn tún lọ jókòó ẹ tún lọ tún rò. Báwo ni bàbá wa ó ṣe lọ? Èyí tá a náà fi padà jókòó. Bàbá imam àti gbọ́nù tàn báwọn tí wọ́n gbé wọn jókòó lórí àga tí wọ́n wà yẹn rí. Ó ti di táwọn náà gbọdọ̀ ṣiṣẹ́ pé báwo ni ó ṣe ní pé lórí tèmi náà. Ó ti di báwo lẹ́yìn náà sì ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé báwo ni ó ṣe ní pé lórí ti bàbá wa. Báwo la yóò ṣe ní béèrè pé àwọn yẹn ò tó kan ni ò jẹ́ kí wọ́n tó lè bàbá wọn dì mú. Ó dọwọ́ mi, ó dọwọ́ wọ, ó dọwọ́ wa. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. منا إليك يا رسول الله.
Àti bàbá wa àgbà. Bàbá Fadilatu Sheikh Abdulateef Adémọlú Adémọyè Yasata.
هدى والله حياة شيخ.
Ọlọ́run tó bàbá lọ́rẹ̀ mi wá.
آمين يا الله.
Ọlọ́run jẹ́ kí wọ́n túbọ̀ pẹ́ fún wa.
آمين يا الله.
Ọlọ́lá awúláwàlá quwwata.
إلا بالله العلي العظيم.